Ẹlòmíì ti rẹ́rìn sí yẹn báyìí, yóò wá gbé sórí mi, yóò wá gbé inna lillahi. Tèmi kọ́. Ọ̀kan ni bàbá wa Muyideen Bello Ajani.
Rahimahullah.
Ó ti wọlé ilé Ọlọ́run báyìí.
Táwọn ní àrídùn mọ̀kọ́dásà tún àfáàgbà náà ni.
وإنما أصلنا أرض مقدسة.
Asílù yẹn òun ló wá bí nǹkan tó ga tó pọ̀ jáde.
يبقى وينبت أعلى من النجب.
Kúrúwà láwù kan lódìdí bàbá wa àfáàgbà Tábìlì Adam ọlọ́run mọ́sàbá sàlékún kẹ́ wọn.
آمين.
Kúlù wàllá.
الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹ̀jẹ̀ àṣẹ àmín.
آمين.
Kúrúwà láwù kan sí ẹ̀dàpọ̀ ẹ̀jẹ̀ àké kówó dáadáa.
الله.
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti ń bẹ wájú Ọlọ́run, ó bẹ̀ látẹ̀rí bàbá wa àfáàgbà tá a ṣàdúrà fún, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn.
آمين.
Bàbá wa apọ̀ kági, bàbá wa apọ̀ kẹ́ni Ọlọ́run, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn.
آمين.
Bàbá wa àfáà wa àgbà, bàbá wa ló mọ́tà, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn.
آمين.
Ẹ kárí gbogbo wọn bá bàbá bìlẹ̀ tí mi ṣe máa ń tò wọ́n tí wọ́n ti ṣàdúrà wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Allah. آمين.
Ẹ wá dọ́dọ̀ bàbá wa àfáà wa àgbà, bàbá oníwàásí àgbáyé.
رحمه الله تعالى رحمة واسعة.
Tó ṣe pé tìrọ̀lẹ́ yìí níyà yín lónìí náà, a tún fi máàkì 75 years tí bàbá oníwàásí àgbáyé dálé kéwúlẹ̀.
رحمه الله.
Kúlùwà láwùn kan sí ẹ̀dàpẹ̀jẹ́ ake kó sì hó dáadáa dáadáa tá a bá tún rí bẹ́ẹ̀, Ọlọ́run bá a tún fi sàlékùn kí á ti jẹ̀ fún bàbá.
آمين.
Kúlùwà láwùn.
الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹ̀dàpẹ̀ ṣe àmín.
آمين.
Bó bá wá rí bẹ́ẹ̀ nítorí àsìkò.
الله.
Ìjókòó tìrọ̀lẹ́ yìí tá a jòkó lẹ̀ yìí, ẹ̀rí jòkó náà bí máa ń júwe kinní kan, àtúnfi rántí 75 years tí bàbá wa àáfàá wa oníwàásí àgbáyé tí wọ́n dálé kéwúlẹ̀.
رحمه الله.
Ilé kéwú náà ń jọ wọ́n sì bẹ̀rẹ̀ rẹ̀.
الله.
1949 ilé kéwú náà bẹ̀rẹ̀.
الله.
Láti bí oṣù 3 sẹ́yìn nísìnyí là ń tí wá ń káàkiri, là ń pariwo 75 years anniversary.
الله. الله.
Kí ló fà á? Bàbá pírẹsidẹ́ǹtì gbogbo àwa Al-Adabiyyatul Kamaliya, àwọn náà ni wọ́n wọlé yìí, Ọlọ́run ọba wa dúró tì í.
الله. آمين.
Bàbá wa secretary mission board, bàbá wa àfa wa àfa ńlá, Ọlọ́run bá san yín lẹ́san dáadáa.
آمين.
Bàbá wa àgbà náà wọ́n ń bẹ ń jòkó yìí, bàbá wa àfa ńlá òun náà ní.
Allah.
Ọlọ́run ó ṣàlékún àánú rẹ̀ fún yín.
آمين.
Bàbá wa ń lè gèrè bàbá ń kọ́ta 1949, àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ náà nù, tí wọ́n fi bẹ̀rẹ̀ náà nù, Ọlọ́run bá ṣàlékún kẹ́ fún bàbá.
آمين.
Ẹ̀dá kẹjá ṣe àmínà àmín. Bàbá wa àfa wa Umaru Ali, Ọlọ́run bá san yín lẹ́san dáadáa.
آمين.
Aláàjì wa rẹwà akínyìn púpọ̀.
الله.
Ẹ́ Samaria díínì àgbà ti dé bá ẹ Yorùbá Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ dákun nísìnyí máikrófóònù yìí yóò tún lọ́dọ̀ àfáà wa ẹwà Islam.
أدام الله حياته.
Kí ni wọ́n bá wa ṣe láàrin ìṣẹ́jú díẹ̀ lẹ́nìí nínú tá a fẹ́ ṣe ń jòkó yìí lẹ́nìí? Òun ni wípé àwọn àgbàlagbà tí bàbá wa àfáà oníwàásí àgbáyé tí wọ́n bá wọn bẹ̀rẹ̀ ẹsẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ ilé kéwú náà ní 1949, àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run mọ́sàbá wa kẹ́ wọn.
الله. آمين.
Àwọn tí wọ́n ṣẹ́kù láyé, Ọlọ́run dákun má fi wọ́n láre.
آمين.
Àwọn èèyàn ṣe ámì jákè dáadáa.
آمين.
Àwọn sẹ́ẹ̀tì 1949 yẹn, àwọn ní ń bẹ láyé nù, àwọn àwo ni wọ́n ti lọ, àgbò nínú àfa àwọn ìwà ìsìlámù nísìnyí.
الله.
Ẹ dákẹ́ Yorùbá Nẹ́bí Muhammad.
صلى الله عليه وسلم.
Bàbá wa gbọ́ yìí ń tán láyẹ̀sẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní fún wọn níwèé ẹ̀kú sẹ́ ẹ̀sẹ̀ ẹ̀kú àdúrótì kọ́lọ̀ mọ́sàbá wa kí àwọn tó ti lọ.
Allah. آمين.
Àmọ́ 75 years tá à ń pariwo tá à ń ṣe yìí, Kí ló fà á? Kí nìdí rẹ̀? Èyí ṣe tá à ń ṣe 75 years kó níwàásí àgbáyé dálé kéwúlẹ̀.
الله.
Ilé kéwù bàbá oníwàásí àgbáyé tá a ní wọ́n bẹ̀rẹ̀ 1949, kìí ṣe alimádìrí kàmáálí ní jẹ́njọ́ náà.
رحمه الله. الله.
Torí gbogbo ẹlòmíín máa ń wádìí gbogbo òtàn dáadáa. Níjọ́ wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ nílé ẹ̀yà kéwúlábàtà súnkẹrẹ, ibẹ̀ náà wọ́n ti ń ké. Orúkọ tí wọ́n sọ lé kéwú náà níjọ́ náà ní alimadirasatu leiliya limahawi lijahali wal ummiya, ní tí kéwú ti ń jẹ́nu madirasatu leiliya náà ni wọ́n ń pè é, náà wọ́n sọ ọ́.
الله.
Ẹ wá rí lé kéwú yìí kí wọ́n ń bọ̀ wá bẹ̀ láti 1949. Nígbà tó wá di 1970s, kí n pè é bẹ́ẹ̀, 1970s iná nílé kéwú náà kú ń ta lálẹ́ lọ́wọ́ á di tán lọ́sàn-án ta láàárọ̀.
الله.
Ìgbà wọn náà lọ́wọ́ á di alimadiri kamali al-adabi. Ah, Allahu akbar.
ارحم إلهي إمام الواعظين لنا.
Abudurrahim.
عبد الرحيم أمين الله ذا الأدب.
Tó o bá sọ wípé ní ìrìhámù ìláyí ìmáàmù, tó o bá ti pè ní ìmáàmù náà, ó wọlé bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ náà.
ارحم إلهي إمام الواعظين لنا.
Ọwọ́ ní Abudurrahim lọ́wọ́ pé
عبد الرحيم أمين الله ذا الأدب.
Aminullah. Abudurrahim Aminullah ìtòlè adabi.
عبد الرحيم أمين الله ذو الأدب.
Ọlọ́run bá aṣàlékún òkè àtìgbà fún bàbá oníwàásí àgbáyé.
وانظر عشيرته وانظر جماعته.
Àdúrà ló ń ṣe lọ́wọ́.
وجماله شمله دوما بلا شغب.
Ọ̀rọ̀ ilé kéwù lèmi ń sọ lọ́wọ́, Alimadiri Kamali Al-Adabi.
الله.
Nígbà wọn wá tílé kéwù náà di tọ́ lọ́sàn-án tí wọ́n ń bẹ̀ wá bẹ̀ wá díẹ̀díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Níjọ́ àkọ́kọ́ jọ wọ́n bẹ̀rẹ̀ ńjọ́ náà, àwọn sẹ́ẹ̀tì àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ jáde, àwọn mẹ́rin péré ni.
الله.
Gẹ́gẹ́ bí tá a gbọ́ nùtàn ẹ̀dàkẹ́bá Yorùbá Nẹ́bí Muhammad.
صلى الله عليه وسلم.
Sẹ́ẹ̀tì tó tẹ̀lé 10.
الله.
Ìtọ́fà 75 years anniversary lẹ́ ń gbọ́ yìí o. Ìwọ́n ń bẹ̀ bẹ́ẹ̀, ń bọ̀ bẹ́ẹ̀, ń bọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ wá mọ̀ wípé lọ́dún yìí, lọ́dún eléyìí tá a wà ń bẹ̀ yìí, àwọn ọmọ tí wọ́n parí ilé kéwú ní Madi Kamali, wọ́n sì ń jẹ́ 370 báyìí.
Allahu akbar.
370 ọmọ ọlọ́pàá yìí lọ́dún yìí. Bí wọ́n ti wá parí, bí wọ́n ti wá pọ̀ tó, tá a bá tó wá délé kéwú náà, ẹ̀ tó wá máa wò ó pé ẹ̀sìn láwọn nǹkan tó jáde láàrin àwọn eléyìí.
Allah.
Torí pé ní kíláàsì kọ̀ọ̀kan míì, ọmọ 200, ọmọ 150 ní kíláàsì míì.
Allah.
Kí wá ló fa 75 years anniversary? Ìtọ́ wá fà ní pé bàbá wa, àfáà wa oníwàásí àgbáyé, bàbá wa Al-Khalifa, Àwọn náà ti ń bẹ ń jòkó kọ́dà bá wọn ń jòkó ni.
Allahu hayatahu. Allah.
Wọ́n ti dé ti pẹ́. Àfáà wa ìwàsíláàmù ní àwọn àti bàbá wa, àfáà wa Professor Ishaq Ọláyíwọlá Ibrahim Al-Gambari.
علمي وتربيتي.
Bàbá gbogbo wa yányá, bàbá wa lásẹ̀, wọ́n ti dé.
وفي انتسابي إلى العلامة الأدبي.
Bàbá wa lásẹ̀, Ọlọ́run ò ní fi kankan ṣe yín.
وفي انتسابي إلى العلامة الأدبي.
Bàbá wa Khalifa oníwàásí àgbáyé, bàbá wa yára national missioner professor, wọ́n ní kẹ́ ẹ dìde ńlẹ̀ẹ́lẹ̀. Bàbá wa yára ń pè yín, yàrá kan ẹgbọ́n tiwọn. Ee, wọ́n ń to ìdòkó ni. Bẹ́ẹ̀ ni ó dojú ẹ̀ nù.
والحمد لله.
Bàbá wa Khalifa Ibi wọn ẹ bá fẹ́ jókòó, ẹ jókòó. Wọ́n ní bàbá wa Khalifa wọn wà sí àgbáyé ní àwọn gbọ́n tí national mission náà wí. Mùdírù láwọn gbọ́n tí national mission náà wí. Àmọ́ dìgbà tí bàbá wa Alhaji Àgbà bá dé táwọn tó gbọ́ bí táwọn gbàjọ.
والحمد لله في علمي وتربيتي وفي انتساب سبحان الله والحمد
Gbogbo àwọn wà bí pẹ̀lú ìbànújẹ́ ọlọ́wọ́ ká bànújẹ́ náà kúrò. Ìní wọn o, wọn ní sọ̀fọ̀ ọmọ. Gbogbo àwọn ọmọ wa yẹ́yẹ́ ọlọ́wọ́ jà jèrè wọn. Gbogbo àwọn tó wá látàyè káyè tí wọ́n ti wá láti Sẹ̀mẹ̀, láti Lomé, láti Kútọ́nù, láti Abidjan, láti Sàkété, Benin Republic. Gbogbo àyè kẹ́yìn kọ̀ọ̀kan ti wá, ọlọ́wọ́ jà délé pé o yóò mọ̀ sọ̀rọ̀ sí wa. 75 years anniversary tí máa di bàbá ní ṣe ọlọ́wọ́ ní ṣe lókun rere fún wa. Bàbá Khalifa, bàbá wa aláṣẹ, gbogbo àwọn àfáà wa, ọlọ́wọ́ darí yín pé o. Ọlọ́run láti gbogbo àwọn pòfẹ́sọ̀ pòfẹ́sọ̀, ọlọ́wọ́ ní bàbá jùlọ yìí jẹ́. Bàbá lọ́wọ́ ká àgbàgbà fẹ́ni kọ̀ọ̀kan ẹ̀ ṣe púpọ̀. Àrí pẹ̀lú ọlọ́wọ́ ní bàjẹ́. Ọlọ́wọ́ ìlà ìlọ́lá àfáà wa gbà. Bàbá wa Bukhari, ọlọ́wọ́ jẹ́ àrí yín pé ọlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́wọ́ ìlà ìlọ́lá ẹ máa lọ dáadáa, ẹ sì máa bọ̀ dáadáa. Ẹ ní sírì ọlọ́wọ́ kẹwàá sí àgbáyé yóò máa kẹwàá arúgbó yìí náà. Wọ́n ní bàbá ní gbogbo ibikíbi tá a bá wà ní ká jòkó. Ká dákun tó lọ náà ká jòkó láyé ibi tá a bá ti wà. Àṣẹ bàbá mi ò ẹ̀dá kò wọ́n níbi tá a bá wà ká dúró ká jòkó bẹ̀. Wọ́n ní kó kálukú jòkó bẹ̀ ẹ máa rà àwọn àbá àti dìde.
انظر إليه تجد من كل جانب دين المهيمن رب العجم والعرب.
À ń bẹ níwájú bàbá wa Alhaji Àgbà ń rọ̀lẹ́ yìí.
فالحمد لله، فالحمد لله في علمي وتربيتي وفي انتسابي إلى العلامة الأدبي، وفي انتسابي إلى العلامة الأدبي.
À ń bẹ níwájú bàbá wa Alhaji Àgbà.
الحمد لله.
Bá a ti máa wà níwájú wọn, tá a sì máa wà níwájú wọn lọ bẹ́ẹ̀.
آمين.
Pírẹsidẹ̀ntì wa ní kí bàbá wa Alhaji Àgbà wọn. Bàbá wa national missioner professor.
أدام الله حياته.
A kú eríire tìrọ̀lẹ́ yìí.
الحمد لله.
Gbogbo olólùfẹ́ bàbá wa Alhaji Àgbà. Ah, àwọn obìnrin nìkan ló fẹ́ràn bàbá wa Alhaji Àgbà. A kíra wa pé a kú oríire ìrọ̀lẹ́ yìí.
الحمد لله.
Ẹni ọmọ nǹkan fi pamọ́ kọ́ máa rántí ẹni ọmọ wa. Ẹni ó sì máa wá kọ́ máa rántí ẹni ọmọ jùnù. Ẹni tó máa jùnù kọ́ máa wá rántí ẹni ọmọ nǹkan he.
فالحمد لله في علمي وتربيتي.
Ẹ àwọn èèyàn ń kí bàbá wa Alhaji Àgbà.
وفي انتسابي إلى العلامة الأدبي.
Jìbìrìlà fi fọ́tò lẹ̀.
وفي انتسابي إلى العلامة الأدبي.
Dákun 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 Jìbìrìlà, inú rẹ̀ ọmọ dùn. Fi fọ́tò lẹ̀ náà gbogbo alábàá bàbá wa Alhaji Ọlọ́run ló tiẹ̀ mọ ẹ fọ́tò ta nílé. Ọlọ́run sáà máa jẹ́ wọ́n tí máa da fọ́tò yìí sórí Facebook nísìn.
آمين.
Ẹ dákun ẹ sáà méjì àmọ́ o.
آمين.
Gbogbo ẹni wọn ní fọ́tò yẹn lọ́wọ́ nísìn, wọn ò ní máa dá sórí Facebook nísìn. Kẹ́ẹ̀kan rẹ́kẹ́tẹ́ lórí TikTok, kẹ́ẹ̀kan bámú lórí Facebook. Ẹjọ́ ló wà rẹ̀ ọ́ dákẹ́. Ibi ẹlòmíì ti rẹ́rìn sí yẹn báyìí, yóò wá gbé sórí Facebook, inna lillahi. Tèmi kọ́.
والحمد.
Facebook ń gbà wíwá pé ó Ọlọ́run bá wa kẹ́ wọn. Ebe ní fọ́tò nísìnyí jẹ́ ẹ̀ dá sí ní Facebook. Inú gbogbo wà sí ọ̀kan ní bàbá wa Muyideen Bello Ajani.
Rahimahullah.
Ó ti wọlé ilé Ọlọ́run báyìí.
La ilaha illallah.
Ó ti wọlé báyìí. Akálà asáré táwọn ni wọ́n gbé sáré wọn tán. Ó ṣe wá sí lọ tún ṣe wá sí lọ sí. Bàbá náà lẹ́yìn pé kó bá gọ́ọ̀mẹ̀ntì fà á, kó sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì torí àwọn tálíkà, kò sáfà àti bàbá Muyideen Bello Ajani burú láyé. Ẹ mú kásẹ̀tì tó ti bú àfa kan wá, ẹ lè rí. Àmọ́ yóò jìjà ti àwọn tálíkà, yóò fèsì àwọn ìjọba. Ó lè máa pé ẹni òfò ni yín, ẹni òfò ni yín, àwọn ìjọba ní báwí.
Falhamdulillahi fi ilmi wa tarbiyati.
Yóò dájú kọ̀jọba nítorí àwọn tálíkà, kò síbi tí Muyideen ti búyàn rí, bàbá dáadáa ni. Ọlọ́run wọlé gbogbo jàmáà tó pèsè wọ́n lọ bàbá wa lájí àgbà tí gbogbo wọn bẹ wájú wọn yìí, Ọlọ́run ọ̀kẹ́.
Amina.
Ọlọ́run ọ̀gẹ́.
Amina.
Ó sì fẹ́ràn àwọn alájí àgbà, ó fẹ́ràn àwọn alájí àgbà. Ọlọ́run wọlé àfẹ́ bàbá wa alájí àgbà tí ń bẹ lọ́kàn bàbá Muyideen Bello Ajani, Ọlọ́run ọ̀tẹ̀ sáfẹ́fẹ́ rere.
Amina.
Èyí ń dúró bẹ́ẹ̀.
Na'am.
Àná wa tún ni bàbá wa ní alómọ́tà, wọn ní àná wa ní pẹ̀lú tọ́ Ọlọ́run bá wa kẹ́.
Àmín.
Àwọn afa àwọn ni wọ́n ń gbèsè lẹ́yọ kọ̀ọ̀kan ni bàbá wa alájí àgbà ẹ̀ ní tí ì lọ.
Amina.
Àlékún àlàáfíà rẹ gbogbo gbà, Ọlọ́run máa bá fi tó gbogbo oríkèéríkèé ara yín.
Àmín.
Àlékún àlàáfíà àti iṣan ara yín, bàbá wa alájí àgbà yóò mọ lékún.
Àmín.
Àlékún àlàáfíà àtẹ̀jẹ́ ara yín, bàbá wa. Yàn kọ́ wọ́n yìí sì náyàn. Dr. Rafi tó ọmọ yẹn náà àmọ́ wọn kọ́ yàn kí ó yóò sùn yàn. Bàbá Dr. Rafi Shitu, bẹ́ẹ̀ bá ti kú ọ̀rọ̀ bàbá aláṣẹ wá kí bàbá alájí àgbà kẹ́ ẹ má kí rẹ́gísítà kálùbáríkà ó tún di dọ́bù. Bí Lárúbáwá bá wá bá wa sọ̀rọ̀ ní ìlànà sáré tá a bá gbà wọn lálejò, tá a bá rí gbogbo àwọn alájí Ọládòsùn tòsí, bàbá wa ní ọmọ ajá Ibrahim ńkọ́ Shitu, dókítà tí wọ́n béèrè nù, dókítà Ibrahim Shitu ńkọ́, bàbá lọ gbé àfáǹpá yà ká wá gidigidigidi. Wọ́n máa bọ́ pẹ̀lú Lárúbáwá gbogbo ẹ̀ àtàmíyà àti gbogbo ẹ̀ ní bàbá ń gbọ́. Ẹ̀hẹ́n, ẹ kí àwọn alájí àgbà, àlùbáríkà yẹn tó di dọ́bù nù lónìí. Àlùbáríkà ọ̀nà mẹ́ta, bàbá àkọ́kọ́, bàbá tònínú, kótó wa kan wá sí àgbáyé àfáà yín, kótó wa kà wọ́n tẹ̀ ta lọ́rẹ̀ táwọn tẹ̀yìn náà wò bẹ̀ mọ́. Jìbìrìlà èmi rè ọjà ẹ̀yin ń fọ́tò alọ́mọdé àsúra wa. Wọ́n fẹ́ kí bàbá wa ó sẹ́tù tán. Tọ́lá àyàká yìí náà lọ́dà pé ń kété wọn àpè Abdulrasheed tá a máa ṣe tá a fẹ́ ṣe kí bàbá tó wá ṣàdúrà fún wa. Gbogbo ẹgbẹ́ wáyé lónìí pátápátá, níta bá ń fi Ọlọ́run ṣe fún yín.
Amina.
Wọn ní kí dókítà ọmọ wọlé akramakallah Dókítà Abdulrafi Asheikh. Àfa wa nu akramakumullah akramakumullah المرشد العام لجماعة أدبية الكمالية، أهلا وسهلا. Ẹ jẹ́ ká fà mí ojú kó Dr. Rafi Shitu. Bàbá wa àfa wa àgbà, àwọn ọmọ wọn ò ní jẹ́yàn ọ̀rá wọn. Ìmọ̀ bóyá wọ́n ti kí bàbá wa lájẹ́ àgbà kí wọ́n máa bọ̀. Bàbá wa sífì mọ́mọ́ alápá, àwọn là ń bọ̀ wọ́n wà. Bàbá sífì mọ́mọ́ alápá ẹ̀rọ pẹ̀lú wá kí bàbá wa lájẹ́ àgbà, àlùbáríkà bàbá wa lájẹ́ àgbà kan nù lálápá. Ọ̀sá àfáà náà ní gbogbo alápá ọgbọ̀dọ̀ fi tí wọ́n ṣe. Gbogbo àṣà ọ̀yá ayé ọmọ ìyá mi àdàbíyà náà ni. Ẹ̀yin àdàbíyà, ibi ẹ bá dé ẹ mọ́ búyàn, ẹ sáà máa bá ti yín lọ. Bí wọ́n bá lẹ̀ gọ̀ ẹ lẹ̀ gọ̀ ẹ lágọ̀ rìn náà lè fi mú wájú. Kọ́lá bẹ́ẹ̀ yẹn bá sọ̀tàn yín lódì, ẹ̀fọ́ ẹ máa wò ó, wọ́n sọ tiẹ̀ náà lódì.
Kò sọ́gbọ́n èpè kọ́, à ń rìpọ́ọ̀tù ni. Bàbá alájà gbàtò ni wọ́n jókòó yìí, wọ́n ní ẹ má bu àfa aláàfa kankan. Àwọn jókòó bí wọ́n bá parọ́ apá lẹ́yìn wọn, wọ́n ní ẹ má bu àfa kankan. Kọ́dà bẹ́sẹ̀ ń dùn, ẹ má fẹsẹ̀ bu gbogbo, ẹ sáfi wọn lẹ̀, ẹ má sọ̀n kankan, ẹ má sọ̀n kankan yìí náà ni. Bàbá àti jẹta, ẹ má sọ̀n kankan. Bàbá àtòní yìí náà, ẹ má sọ̀n kankan. Tọ́ kálukú bá dákẹ́. Dídákẹ́ wọn àlùbáríkà ni wọ́n mú wa. Gbogbo ẹ̀yọ́ ọmọ kéwú àdàbíyà, ọmọ kéwú àlàjì àgbà, ọ̀dọ̀ wọ̀nyí, ẹ má fèsì fẹ́ nìkan, ẹ bá gbọ́n tó dùn yìí, ẹ sọ fọlọ́mù lẹ́yìn ohun tí mo nù. Bàbá àlàjì àgbà, àyà kan nínú Al-Qur'ani tá a gbọ́ lẹ́nu yín ní tafsiri yín àyè sáà ti sàwùzù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀ lọ́bẹ̀ wọn.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọmọ ìyàwó ẹ̀dá kan bá a parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
وآتاكم من كل ما سألتموه.
وآتاكم من كل ما سألتموه.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
إن الإنسان ẹ wọ.
إن الإنسان لظلوم كفار.
Ọlọ́run lẹ́yìn ọmọ ànábì Ádámà.
وآتاكم من كل ما سألتموه.
Báwo ló tọrọ àbí ìṣítù bá tọwọ́ wọ àyà yìí nínú oṣù kan wọ̀n ní tí kò bẹ̀. Wa atakum min kulli ma sa'altumuhu. Gbogbo tẹ ẹ béèrè là ń fún yín. Yóò máa rí báyìí, àyè yóò máa kún báyìí, yóò máa sùn ẹ̀yìn báyìí nípa tọlọ́hun. Alájàgbà ti parí ìwájú Ọlọ́run.
وآتاكم من كل ما سألتموه.
Àní gbogbo ntẹ bá tọrọ, gbogbo ẹ̀ là ń fún yín. Kọ́dà omi ń bẹ tọrọ ẹ̀, á sì ń fún yín. Bẹ́ẹ̀ bá sùn, Ọlọ́run ọmọ yẹ ẹ̀dá mi ti ń kọjá lára yín. N bá fẹ́ wọ́n ṣe yín sùn táwọn ṣe yín. Bẹ́ẹ̀ tí ìlọ́tẹ̀ ń rìn bọ̀, ẹ̀ ń pàdé àwọn ẹ̀dá mi. Èmi Ọlọ́run ò sì yí ẹ̀dá dáàdì sí i. Kódà wàyà khluqu ma la ta'lamuna. Ìyí ẹ̀dá dá débi pé mo dá àwọn kan tẹ̀ tó mọ̀ wọ́n, ẹ̀ sì jọ ń jẹ̀dá níwájú èmi Ọlọ́run.
وآتاكم من كل ما سألتموه.
Wọ́n bá gbé kí àfa wa, bàbá wa Muhyiddin Usman Kuranga, ọ̀rẹ́ àfa, ọ̀rẹ́ bàbá wa Shehu Bulala. Jama ẹni Bulala.
Bulala.
Ọ̀rẹ́ wọn ni wọ́n máa wá àfa lọlé.
وآتاكم من كل ما سألتموه.
Ìjọ tí àfa kú, bàbá wa Shehu Bulala radiyallahu ta'ala anhu, inú tá àfa kọ kalẹ̀, àwọn tí ó wẹ̀ mí, àfa wa Muhibi, wọ́n kọ́ pẹ̀ pé àwọn tí ó wẹ̀ mí, Muhibi Usman Kuranga wàlíyé Ọlọ́run.
وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها.
Akí àfàwọ̀ dáadáa, ogun jẹ́ mi, inú rẹ̀ ọmọ dùn dáadáa. Àwọn ọmọ àwọn sàábí Aláàjì àgbànú, ogun tó ń bá ń fẹ́ lọ́wọ́ máa ṣe fún ọ.
آمين.
Ọlọ́ni wa atakum min kulli ma sa'altumuhu, gbogbo tẹ́ ẹ tọrọ là ń fún yín. Àmọ́ bá a ti wá ń fún yín tó nìyà.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Àdàbí àlàwà yìí, àwọn làá máa fa kuranu dáadáa bọ́lá ti fẹ́ wá wí yìí kí ni àwọn ọ̀bọ wí.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ máa kàrẹ̀ rẹ̀ ẹ̀mí Ọlọ́run lára yín la tuhsuha is uncountable. Ẹ̀ lè kà tán.
Kò ṣeé kà. Láàtún sùhà ṣètòjú la fẹ́ kà ní bẹ́ẹ̀ tí ń wò mí bẹ́ẹ̀ bá náwó lẹ́gbẹ̀ẹ́ yín báyìí ẹ̀ sì rí ẹ mọ̀ pé yẹn náwó òun sì kọ́ lẹ̀ ń wò ara àdẹ̀rà Ọlọ́run.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
A ẹ lè kà á tán, ẹ lè kẹ̀dà rẹ̀ mi Ọlọ́run tán inú rẹ̀ Ọlọ́run tó ṣe fún àbá alájẹ́ àpẹẹrẹ jókòó tì.
الحمد لله.
Ẹ wọ arú àyè yìí lọrin ọwọ́n bá a ti jókòó yìí ọwọ́n ìdẹ̀ra Ọlọ́run ni.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Kò ṣeé kà.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Bàbá alájẹ́ àgbà tòní ẹ lò bẹ́ẹ̀ ti ṣe fẹ́.
آمين.
Inú bẹ́ẹ̀ ti ṣe fẹ́ náà la pétì yìí bá ti mọ pétì yìí náà.
آمين.
A ní máa dáná wá fún yín lọ́sibítù lágbára Ọlọ́run.
آمين.
Wọn ò ní máa pé yín bàbá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wúlọ́ máa tọ́jú ká tó máa lọ kí yín lóko kan Ọlọ́run ò ní kò ní ṣe bẹ́ẹ̀ fún yín.
وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها.
Innal insana.
إن الإنسان لظلوم كفار.
Arúgbó fún Ọlọ́run.
الحمد لله.
A bẹ̀rẹ̀ ètò náà báyìí. A kí gbogbo àwọn àlejò wa tí wọ́n ń dé. Kò sẹ́nìkan tá a fojú kéré. Mufti Ìjẹ̀bú báyìí, Mufti Ìjẹ̀bú lọ kí bàbá Mufti gbogbo Ìjẹ̀bú nu. Mo ti sọ ní orí èmi náà jẹ mufti ọ̀dẹ̀dẹ̀ mi. Bí mufti bá ti kí àwọn bàbá àdájẹ́ àgbà tán, ètò bẹ̀rẹ̀ ni. A fi ọmọ kan jáde nísìnyí, ètò ti bẹ̀rẹ̀. Yóò ka kọ̀sídà níṣẹ́jú kan péré. Olóòkọ bàbá wa oníwàásí àgbáyé ni, àmọ́ kó lè mọ̀ pé òun là ń pè Abdulrahim Kamaja Babaloma.
Ẹni tí mo lè fara mọ́ tó lè jòkó láyé mi àbí kó ní irun pọ̀ funfun.
Wà á dúró báyìí káwọn alájà gbà máa rí ọlọ́kan báyìí, àlùbáríkà ní wù ọ́ nù.
سعادة الخليفة، جميع الحاضرين والحاضرات، أقول السلام عليكم ورحمة الله وبركاته. باعية قلتها في شأن الرجال حول الواعظ العالمي فضيلة الشيخ عبد الرحيم أمين الله الأدبي المرشد العام الأسبق لجماعة أنصار الإسلام بمناسبة حفل الذكرى 75 لتأسيس المعهد الكمالي الأدبي.
Eléyìí ni àgbélẹ̀rọ.
وعنوان القصيدة الرجال حول الشيخ. وأقول: ديني أعني كما لنا سلام وتاج الأدب ماد بندبه على والدي مقدام في الوعظ رحمة وإخوانه أزواجه ثم صحبه. عليك ضياء الدين أني كجي قامدا سلام من المولى حفيظ لغيبه. على الشيخ الفلا أقو كاجي قدرنا سلام ألوكاد علي بنسبه. كذب صلاح الدين أول مرشد لأنصارنا الإسلام دان لربه. سلام على الأشخاص حول مديرنا وأعني وعز العالمين وركبه.
قدامى ومن يبقى على قيد عيشه فهم لمواسو الشيخ في جل دعبه. فأعرفهم باب السلام ولينا أناس وقاه الله في كل سربه. كذا الشيخ نور الدين يحيى بابا أغو ويحيى أونيباكو أديو محبه مع الشيخ عبد الله أرمو أكوبي إمام ويحيى مصطفى ضمن حزبه. كذا نجل يحيى ذاك دودو علينا أجيتم ببروفيسور موسى بجنبه مع تكر يحيى من أجيتم بفضا سمي لمولانا كمال مربه. وإسحاق غيري نجل يوسف بعده لا أحمدنا ألا قاد محبه. ومنهم شجاع حنفي عبد قادر أولوه وأولوه أوين زكريا كحزبه. ويوسف آلاس شعيب بن بل بل ومنهم ألاقو ذاك عيسى كصبه. محمدنا نوح براهيم شيخنا ولا دارد منهم تجدني بقربه. وإلى وسايا ثم بل بن يوسف أولو ميقونا ذا إمام برحبه. كذاك أغن جمي عبيد كريمنا وبابا إباجا نجل عثمان حبه. وأوني دلالي ذاك عبد حميدنا بابا ومفتي بورت هاركورت عتيق olóríire ملين لجنبه. فذا ذكر بعد أنت أعلم بالجميع ربي وكل الملزمين بحبه. بحرمتهم ربي تقبل دعائي.
آمين.
وهب لي علوما ثم لبا كلبه.
آمين.
والسلام عليكم ورحمة الله.
Ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ kíbò sí Ọlọ́run. Ọlá ọkọ Ọlọ́run tí wọ́n dá ní àwọn bàbá wa làájì àgbà wọn lálùbáríkà rí ọmọ pọ̀ sí i.
Amina.
Wọ́n ní ọmọ dùn ún rí, ó sì máa dùn ún wò.
Àmín.
Ọlá gbogbo àwọn tó kàkà lẹ́yìn Ọlọ́run ọjà yìí rí ọmọ dùn sí i.
Allahumma àmín.
Nísìnyí. Wọn náà lọ́wọ́ àkókò wọn. Bàbá wa yára ni, bàbá wa yára ní ọ̀sàdúà iṣẹ́ tá a fẹ́ rán bàbá wa yára wọ́n gbọ́ àwọn alájí àgbà mi. Bàbá kí gbogbo àwọn bàbá wọ̀nyí tán, tẹ fún wọn ní tẹ fẹ́ fún wọn tán, bàbá wa yára wà ṣàdúà lábẹ́ ọ̀nbrẹ́là bàbá wa alájí àgbà. Ọ̀yà. Ó kọ ẹni àkọ́kọ́. Òun náà ni bàbá wa Waliyullah Abdulkadir bàbá aláṣẹ.
الله حياته.
Ẹni àkọ́kọ́ nù. Bàbá wa aláṣẹ number one.